Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bámi tọ́jú Kòkun Foundation tó bá sọ títí bọ̀ ó bàbá o. Àgbọ̀ méjì wọ́n gbọ́dọ̀ gbogbo ní kò sọ̀rọ̀. MDS. Olẹ́nu ní bẹ̀ kojú mi, èèyàn lọ́ládé àgùntà.
Ọlọ́ládé o, àgùntàn o, àgùntàn o.
Yahoo ṣe sójà. Yahoo sójà. Bámi tọ́jú ẹ̀ dáadáa kó sí. Kó sí. Bámi tọ́jú kó sí ní dáadáa. Èèyàn ti kejì ní Jẹ́sì ní dáadáa. Ọlọ́ládé. Bámi tọ́jú Fẹ́mi Adébáyọ̀. Fẹ́mi Adébáyọ̀ jẹ̀lílì jẹ̀lílì oníṣẹ́. Ẹ̀kọ́ tèmi gbé bẹ́ẹ̀sì. Aláṣẹ pátápátá. CEO. CEO. Disco pátápátá. Leopold. Aláṣẹ Leo Leopold. Bámi tọ́jú ẹ̀. Bámi tí ìrẹ̀ nìkú ní gbowó. Number one manager. Throughout the whole world. Kò sọ́mọ náà. Essence. Manager tó bá manage ọba, ọba ní. Essence. Essence. Manager tó bá manage ọba, ọba gbọgbọgbọ ló ń lọ. Bá mi tọ́jú ẹ̀. Kò bá mi tọ́jú Òkun Foundation mi dá. Ojú lórí. Péjú o, péjú.
Wọ́n ní ẹni jẹ́ lórúkọ
Péjú, péjú, péjú. Aláṣẹ Òkun Foundation péjú, péjú ọmọ péjú, péjú dà. Àwọn olókòwò náà nílùú jẹjẹ. Ìwọ ti dọ́là gàdé ọmọ ìyá mi. Àjọṣe bí ọ̀yọ́ làrí o, ayé ṣe bí ìdààmú ẹnì kọ̀ọ̀kan. Tímọ́tímọ́ péjú ọmọ ṣàgá olóyún essence. Orúkọ tó gbà ọ̀gbọ̀n, Yusuf Asẹ́wọ̀n wọ́n ṣe rẹ̀ wọ́n ṣe ní bẹ́ẹ̀ ni. Lókè lókè ní màmá ṣẹ́gun ìbára lọ́nà àmàlẹ́ ṣe á. Lókè lókè ní màmá bò. Yusuf Asẹ́wọ̀n gbogbo London. Èèyàn ṣẹ́gun ṣẹ́gun èèyàn ti kẹ́sí. Bámi tọ́jú Fẹ́mi Adébáyọ̀ mi, ọkọ̀ yọ aládùúgbò. Ó lẹ́nu níbẹ̀ fẹ́ mi bọ̀ ó ṣe mo dúpẹ́. Yusuf Asẹ́wọ̀n o, ìlú London. Ìlú London. Ìlú London. Yusuf Asẹ́wọ̀n o, ìlú London. Èèyàn wọ́n dọ́gbọ́n ìṣẹ̀lẹ̀ ètò. Èèyàn ṣẹ́gun ṣẹ́gun Yusuf Asẹ́wọ̀n. Èèyàn kejì ní blessing mi dáadáa. Èèyàn sá ní mélòdì o. Èèyàn ti mọ́lẹ̀ láti tayọ̀. Èèyàn bọ̀bọ̀ mi Mr. Jazz. Yusuf Asẹ́wọ̀n o. Ọmọ olúwayé o. Wá sí o. Wá sí o. Ọmọ aṣíwájú ayé gbogbo Yorùbá. Wàláì, Ìkejì fẹ́ dá sí àbọ̀. Àbúrò tí ọbọ̀ lórí.
Ilẹ̀ ṣòwò, èèyàn lọ́lá ní àkútà bá mi kí dáadáa. Mo ṣe lọ́ládé o, àbúta. Èèyàn ti kejì ní blessing. Bámi tọ́jú péjú kò kún foundation. Lọ́ládé. Ìyálàyà over 35. Ó wá torí over 35 onídùúró mi ẹ̀ṣọ́. Lọ́ládé, bámi tọ́jú ẹ̀, Obama gbogbo Ìkòròdú, gbogbo Ìkẹjà pátápátá aṣíwájú. Ọlọ́ládé ló onídùúró mi ẹ̀ṣọ́. Ojú mi ẹ̀ ló dúró mi láti wá. Ojú mi ẹ̀ ló dúró mi wá ti sà. Ojú mi ẹ̀ ló dúró mi wá ti wá sí. Adésùà, onídùúró mi ẹ̀ṣọ́. Onídùúró mi ẹ̀ṣọ́. Ọlọ́ládé àbúta mi.
Onídùúró mi ẹ ṣeun. Ó jẹ́ ènìyàn ló dúró ní wọ́n ti wá sí.
Àbúta
Ó jẹ́ ènìyàn ló dúró ní wọ́n ti Ó jẹ́ ènìyàn ló dúró ní wọ́n ti wá sí.
sọ fún Nkechi. Ẹbí
Onídùúró mi ẹ ṣeun.
Ó bàbá mi o. Gbogbo Ìkẹjà lọ́wọ́ ẹ̀ ló wà yí aṣíwájú. Ọ̀pọ̀ lọ́wọ́. Èèyàn kọ̀ọ̀kan ńlá pátápátá. Àlàbí bá súnmọ́ àbábá fún. Akípalẹ̀ fọ ọjọ́ ìbí tó bọ́ lọ́nà yìí.
Èmi tí mo lálùjọ tó lè mọ ọmọ bàjẹ́ ilé. Mo bá fẹ́ kí bọ́ọ̀lù bí ike bá lù nìyẹn.
Ìtàn.
Obìnrin fẹ́ràn àlùjọ tó kí torí lẹ̀ dáadáa. Ènìyàn bá ní.
Ìtàn ṣe kìíní ẹkún mi, ṣe kìíní ẹkún mi.
Ó yàtọ̀ ó sì
Lọ́ládé bá mi sọ fún mi tán, nǹkan lẹ́kọ̀ọ́, ṣe kìíní ẹkún mi,
ṣe kí ní ẹkún mi.
Ìwọ̀n ti kejì. Kí tọ́ ní Bùkọ́lá. Ilé olókè gbogbo, òṣèlú ìwọ ọmọ tó ń ṣe lẹ́yìn.
Àgàgà ọmọ ìkókó.
Ìtọ́ mi ò.
Àgàgà ọmọ ìkókó. Èèyàn yìí, èèyàn yìí, èèyàn yìí kò tiẹ̀ ní síta. Ìwọ ò ní sọ̀rọ̀ ẹwà ìwọ.
Ìtọ́ mi lẹ́yìn mi, tàbí tọ́jú ọlọ́ládé àbúta mi o. Sẹ́tí baby, èèyàn táwa sẹ́sì, yálàyà, èèyàn ti kejì mi, tàbí tọ́jú kúndínlá, ó lẹ́nu mi bẹ̀ kúndínlá. Lélelélelélele. Lélele.
Ilẹ̀ rí, ilẹ̀ rí, ilẹ̀ rí, àwọn èèyàn ló fi kó.
Kúndínlá lélẹ̀. Èèyàn ti fi tán mi Bùkọ́lá, tàbí tọ́jú ọlọ́ládé, ọlọ́ládé àbúta, over 35, OFC, OFC, OFC.
Ìyàwó òjò kò fi ẹ̀.
Àdòkì hallelujah, àdòkì hallelujah, ọmọ dúdú bá tó báyọ̀ bíbí bọ́bẹ̀ ìtàn
Báyọ̀ bá ẹ̀jọ́ ìlọ. Ìbádùn lọ́rùn ni báwa bí ló bá yọ. Èèyàn láyọ̀ nílé ó sọ níjọ́ ní kọ̀ọ̀rọ̀. Òwò sùn òlòlò ọmọ ẹrù.
Olúwa mi ò dìde nínú ògo rẹ̀ sá. Títọ́ amúnúmídùn ayébárí padà. Lọ́ládé àwọ̀rẹ́ láwùjọ òjò abọ́ aṣọ ẹ̀gbọ́n kúrò kúndínlá Olúwa mi yóò dìde nítorí tèmi. Títọ́ mi Bùkọ́lá àwọn tí kejì mi blessing tó jẹ́ méjì.
Olúwa mi ò dìde nínú
Títọ́ sọmọlọ́ládé.
Amúnúmídùn
Àbúkà èèyàn ló tún ní Ọlọ́run Àbúrò bàbá mi sọ fún bàbá.
ọ̀rí lẹ́rù òkò. Olúwa mi ò dìde nítorí
Ìjọba fẹ́rẹ̀. Àbúrò bẹ̀ ó gbà mí o.
Ó ti bà mí, wọ́n tún gbọ́dọ̀ lọ gbé wá àwọn eléyìí òṣèlú owó.
Ìjọba federal. Bó bá ti gbé mi mú ebè mọ́ fà
Àwa ló bí ẹni tó ń lò tẹ̀wọ́.
Bẹ́ẹ̀ni bá ti rí mọ́fà mi nígboro.
Òkú mi ti sọ, àtọwọ́ kékeré àtàgbàlagbà, àtọwọ́ kékeré àtàgbàlagbà.
Mọ́fà
Ó máa sọ Èmi kan máa dùn.
Mi oṣù Kudira. Owó mama Christina mi, aláṣẹ pátápátá. Ẹ̀gbọ́n ló jẹ́ sí Nkechi mi Blessing, aláṣẹ Nkechi mi Spirit Goods. Mami tọ́jú ọ̀rẹ́. Ètò Ọlọ́run pẹ̀lú. Èèyàn ti Nkechi mi Blessing Blessing Yẹtúndé. Èèyàn lọ́lá ní àbúkà o. Ìyá rẹ̀. Àti tèmi lórí. Àwọn sẹ́ksì. Ìyálàyà. Ẹ bá mi tọ́jú ẹ̀. Aláṣẹ pátápátá Okas Concept tó kárí ayé. Kíkalẹ̀ Okas Concept pátápátá. Mo ń bá mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.